Fẹ́ gbóhùn rẹ, a fẹ́ kó gba ìṣàkóso, kó bọ́kàn wa pàdé ní orúkọ Jésù. Olúwa, ṣe bẹ́ẹ̀. Bàbá, a fẹ́ kẹ́ lo ìdánilẹ́kọ̀ọ́ yìí láti múra wa sílẹ̀ fún ìjọba Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa, ẹ lò ó fún wa. Bàbá, àwa ò mọ ọ̀rọ̀ sọ, ìwọ ló lọ̀rọ̀. Lórúkọ Jésù Kristi, wá sọ ọ̀rọ̀ rẹ jáde. Ìyanu kó ṣẹlẹ̀ láyé wa ká lè máa dúpẹ́. Jésù Olúwa wa. Praise the Lord. Praise the Lord. Amen. Láàrin ìṣẹ́jú díẹ̀, a fẹ́ bá ara wa jíròrò lórí àpéjọ àti ìpínyà ayérayé. Mo fẹ́ kí olúkúlùkù yín jókòó síbi tí ẹ ó ti súnmọ́ mi dáadáa láti gbọ́ nǹkan tí mo bá fẹ́ sọ. Àpéjọ àti ìpínyà ayérayé. Matthew orí 25 láti ẹsẹ̀ 31 sí ẹsẹ̀ 46. Matthew 25, mo kà láti ẹsẹ̀ 31 sí ẹsẹ̀ 46. Nígbà tí ọmọ ènìyàn yóò wá nínú ògo rẹ̀ àti gbogbo àwọn áńgẹ́lì mímọ́ pẹ̀lú rẹ̀, nígbà náà ni yóò jókòó lórí ìtẹ́ ògo rẹ̀. Níwájú rẹ̀ lé a ó sì kó gbogbo orílẹ̀-èdè jọ, yóò sì yà wọ́n sí ọ̀tọ̀ kúrò nínú ara wọn, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn ti ń ya àgùntàn rẹ̀ kúrò nínú ewúrẹ́. Òun ó sì fi àgùntàn sí ọwọ́ ọ̀tún rẹ̀, ṣùgbọ́n àwọn ewúrẹ́ sí ọwọ́ òsì. Nígbà náà lé ọba yóò wí fún àwọn tí ó wà lé ọwọ́ ọ̀tún rẹ̀ pé, ẹ wá, ẹ̀yin alábùkún fún bàbá mi, ẹ jogún ìjọba tí a ti pèsè sílẹ̀ fún yín láti ọjọ́ yìí wá. Nítorí ebi ń pa mí, ẹ̀yin sì fún mi lé oúnjẹ; òǹgbẹ gbẹ mí, ẹ̀yin sì fún mi lé ohun mímu. Mo jẹ́ àlejò, ẹ̀yin sì gbà mí sí ilé. Mo wà ní ìhòòhò, ẹ̀yin sì daṣọ bò mí. Mo ṣe àìsàn, ẹ̀yin sì bójútó mi. Mo wà nínú túbú, ẹ̀yin sì tọ̀ mí wá. Nígbà náà lé àwọn olóòótọ́ yóò dá lóhùn wípé, Olúwa, nígbà wo lé àwa rí tí ebi ń pa ọ́, tí àwa fún ọ lé oúnjẹ, tàbí tí òǹgbẹ ń gbẹ ọ́, tí àwa fún ọ lé ohun mímu? Nígbà wo lé àwa rí ọ lé àlejò, tí a gbà ọ́ sí ilé, tàbí tí ìwọ wà ní ìhòòhò, tí àwa daṣọ bò ọ́? Tàbí nígbà wo lé àwa rí tí ìwọ ṣe àìsàn, tí a bójútó ọ, tàbí tí ìwọ wà nínú túbú, tí àwa sì tọ̀ ọ́ wá? Ẹsẹ̀ 40. Ọba yóò sì dáhùn, yóò sì wí fún wọn pé, lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin ti ṣe é fún ọ̀kan nínú àwọn arákùnrin mi wọ̀nyí tí ó kéré jùlọ, ẹ̀yin ti ṣe é fún mi. Nígbà náà yóò sì wí fún àwọn tí ọwọ́ òsì pé, ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin ẹni ègún, sínú iná àìnípẹ̀kun tí a ti pèsè sílẹ̀ fún èṣù àti fún àwọn áńgẹ́lì rẹ̀. Nítorí ebi pa mí, ẹ̀yin kò sì fún mi lé oúnjẹ; òǹgbẹ ń gbẹ mí, ẹ̀yin kò sì fún mi lé omi mímu. Mo jẹ́ àlejò, ẹ̀yin kò gbà mí sí ilé. Mo wà ní ìhòòhò, ẹ̀yin kò sì daṣọ bò mí. Mo ṣàìsàn, mo sì wà nínú túbú, ẹ̀yin kò bójútó mi. Nígbà náà ni àwọn pẹ̀lú yóò dáhùn wípé, Olúwa, nígbà wo lè àwa rí tí ebi ń pa ọ́, tàbí tí òǹgbẹ ń gbẹ ọ́, tàbí tí ìwọ jẹ́ àlejò, tàbí tí ìwọ wà ní ìhòòhò, tàbí nínú àìsàn, tàbí nínú túbú, tí àwa kò sì ṣe ìránṣẹ́ fún ọ? Nígbà náà ni yóò dá wọn lóhùn wípé, lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin kò ti ṣe é fún ọ̀kan nínú àwọn tí ó kéré jùlọ wọ̀nyí, ẹ̀yin kò ṣe é fún mi. Àwọn wọ̀nyí ni yóò sì kọjá lọ sínú ìyà àìnípẹ̀kun, ṣùgbọ́n àwọn olóòótọ́ sí ìyè àìnípẹ̀kun. Jẹ́ ká kó láti the last verse yẹn. Ó rí pọ́fẹ́ ìjọra ìyà àti ìyè àìnípẹ̀kun sí méjèèjì. Ìyà, ìyè àìnípẹ̀kun. Now, à ń sọ̀rọ̀ lónìí lórí àpéjọ àti ìpínyà ayérayé. Tí a bá péjọ pọ̀, ayọ̀ ló sábà máa ń já sí, ayọ̀ ló máa ń mú wá. Ẹ rí i pé àsìkò tí ìpínyà bá ṣẹlẹ̀, inú ẹnikẹ́ni yìí dùn. Àwọn èèyàn máa ń sọ̀rọ̀ kan wá ní, bí a bá pàdé, a ó tún pínyà náà ni. Wà ní bí a bá sì pínyà, a ó tún pàdé lọ́jọ́ kan. We meet to part, we part to meet. Ṣùgbọ́n ìyapa kan ń bọ̀, ìpínyà kan ń bọ̀ tí a ní pàdé mọ́ láéláé.
Èyí ni ìpínyà ayérayé. Then yóò wá jẹ́ ọjọ́ ìbànújẹ́ ńlá. Fún àpẹẹrẹ, bá a ṣe jókòó lónìí, inú ẹnì kọ̀ọ̀kan wa ló dùn pé a tún rí ara wa. Ṣùgbọ́n báwo ni ó ti rí tí nǹkan kan bá ṣẹlẹ̀ tí a kò rí ara wa mọ́? Báwo ni ó ti rí tẹ́ ẹ̀ bá lè ní orí ọ̀fẹ́ láti rí ojú mi mọ́ láti ayé dé ayérayé, tàbí tẹ́mi gan ò lè rójú yín láti ayé ìdí ayérayé? Báwo ni ó ti rí lójú yín? Ọjọ́ dẹ̀ ń bọ̀ o tó jẹ́ pé olùṣọ́ àgùntàn àtọmọ àjọ wọn à ní pàdé mọ́ láéláé, tó sì jẹ́ pé gbogbo ọjọ́ ayé wọn ní ọjọ́ ń pàdé ní church. Ṣẹ̀rẹ́ ọ̀rọ̀ tí mo fẹ́ bá ń sọ lónìí kì í sọ̀rọ̀ tí ó pọ̀, ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n yóò kíyèsí, ṣùgbọ́n mùgàn ò ní kà sí. Ṣe rí ìgbé ayé ènìyàn ó tẹ́rín, aláìníròònú ènìyàn títí ẹ̀ tí ẹ̀ burú ju ará Galatia lọ ni onírògbẹ̀yìn ayé ẹ̀. Ọjọ́ ń bọ̀ tá a péjọ, tá a sì tún wá pín yà níbẹ̀ yẹn, tá a ní padà péjọ mọ́. Tá a bá parí ìsìn kan, a máa ànáǹsì ìsìn míì. Ọjọ́ ń bọ̀ tá a ó ṣèsìn kan, tá a tún ní padà ṣe ìsìn míì mọ́, tá a sì tún ní rí ara wa mọ́ títí láé. Ẹ̀yin ẹ fi ọkàn, yóò jẹ́ ìbànújẹ́ ńlá wípé tọkọtaya tí wọ́n jọ ń sùn, tí wọ́n jọ ń jí, ọjọ́ ń bọ̀ tá ó mú ọ̀kan, tá ó sì fi ọ̀kan sílẹ̀ láéláé tó ní fojú kanra wọn. Ìgbà míì wà tẹ́nìkan bá kú, wọn á ní ọ̀dà àrìnà kò ó dojú àlá. Jẹ́ mọ́ túmọ̀ rẹ̀? Ìtumọ̀ ẹ̀ ni pé àwọn ò lè ra mọ́ láéláé. Bí ẹlẹ́ṣẹ̀ àti ẹni mímọ́ bá pínyà, wọn ò ní fojú kanra wọn mọ́ o. Tí ọkọ bá ń ṣèfẹ́ Ọlọ́run, tíyàwó bá yapò kíì, ọjọ́ ń bọ̀ tó ló fi òpin sí àpéjọ wọn. Ọjọ́ ń bọ̀ tó ló ń fi òpin sí ìpàdé wọn. Nígbà tí ẹlẹ́kún bá ń sunkún, aláyọ̀ ó máa yọ̀. Ọjọ́ ń bọ̀ tí àwọn ọ̀rẹ́ méjì ó yapa, tí wọn ò sì ní pàdé mọ́ láéláé. Ọjọ́ ń bọ̀ tí olólùfẹ́ méjì báyọ̀ tí ń fẹ́ra wọn sọ́nà. Ó máa ń dùn mí lónìí bá ń bá wo ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ tí ń fẹ́ra wọn sọ́nà, wọn á ti bara wọn jẹ́ ní kọ̀rọ̀, wọn ò sì ní lè sọ gbangba. Ọjọ́ ń bọ̀ tí ìpínyà ó dé. Àwọn tó bá bara wọn jẹ́, ayé iná ọmọ wa. Ayé ìtọ́ ọmọ wa ni pé wọ́n ó fojú kan asòdì sí Kristi, wọ́n ó sì dojúkọ. Tó bá ṣeé ṣe láti fi agbára ẹran ara ṣẹ́gun agbára Sátánì, ọjọ́ náà ò ní ọ̀sán. Ogunlọ́gọ̀ èèyàn lónìí tá a bá jọ pàdé nínú ilé, àjọ máa gbé pọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá, kò ní síjà, kò ní sí wàhálà. Ọjọ́ ń bọ̀ tá ó pínyà tọ́jẹ́ pa ò ní pàdé mọ́. Ọjọ́ ń bọ̀ tí láńlọ́ọ̀dù àti tẹ́nàntì ò ní pàdé ara wọn. Ọjọ́ ń bọ̀ tí ọ̀gá àti akọ̀wé ò ní pàdé ara wọn. Ó máa ń sábà ṣẹlẹ̀ nílé iṣẹ́ tí ọ̀gá ó dojúlé akọ̀wé ẹ̀ tàbí tí ó dojúlé ọmọ ọ̀dọ́ rẹ̀, tọ́mọ ọ̀dọ́ sì jẹ́ ọmọ Ọlọ́run tí ò sì ní gbà, tí ó sì máa fínà máa ń torí pé kò gbà láti ṣèfẹ́kùfẹ́. Ọjọ́ ń bọ̀ tá ó ya ọ̀gá yẹn nípa kúrò lọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ yẹn tàbí kúrò lọ́dọ̀ akọ̀wé ẹ̀. Ọjọ́ ń bọ̀ tí a ó ya mánéjà kúrò lọ́dọ̀ mẹ́sẹ́ńjà. Ọ̀pọ̀lọpọ̀ ìpínyà ló ń ṣẹlẹ̀ láyé, ṣùgbọ́n àwọn èèyàn nírètí wípé ọjọ́ kan sà ń bọ̀, a ó pàdé. Bá a bá juwọ́ síra wa lọ́jọ́ kan, ọjọ́ ń bọ̀ tá a tún pàdé ara wa, tá a tún dì mọ́ra wa. Ṣe rí bí ìgbàgbọ́ èmi rẹ̀ ò bá papọ̀, àní lè jọ gbé ibì kan náà láyérayé o. Are you listening to me? Tí n tí mo gbà tí ò bá papọ̀ mọ́ tó gbà, a lè jọ gbé ibì kan náà láyérayé. Ẹ rí i pé àwọn kan lónìí, wọn lọ́lọ́run kan náà lájọ́ ń sìn, wọn á lédè tá a fi ń sìn lọ́kàn yàtọ̀. Èmi ò gbà yẹn o. Fún àpẹẹrẹ, bí èmi bá gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ni Jésù, tí wọ́n ò bá gbàgbọ́, tí wọ́n bá sọ pé Ọlọ́run ò bímọ, pé ẹnikẹ́ni ò sì bí, ó túmọ̀ sí pé tá a bá jọ kúrò láyé, a lè jọ gbébì kan náà. Ìgbàgbọ́ ènìyàn ni ó sọ kádàrá rẹ̀ ayérayé. Fún àpẹẹrẹ, bẹ́ẹ̀ mi bá gbàgbọ́ wípé Ọlọ́run mi pàṣẹ ìyàwó kan fún ọkùnrin kan, tí Ọlọ́run tiẹ̀ bá sọ pé o lè níyàwó mẹ́rin, pé kò bà ìgbàgbọ́ jẹ́, tá a bá kúrò láyé, a lè jọ gbébì kan náà. Fún àpẹẹrẹ, bí Bíbélì wípé bí kò bá ṣe pé ẹ̀yin bá ronúpìwàdà, ẹ̀yin ó ṣègbé bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ṣùgbọ́n tí ìwọ gbàgbọ́ wípé iṣẹ́ ìsìn ti tó fún ìgbàlà, tá a bá jọ kúrò láyé, a jọ pínyà, a ní jọ ríra mọ́. Bíbélì sọ fún wa pé láìsí ìwà mímọ́ kò sẹ́ni tí ó rí Ọlọ́run. Tí èmi bá gbà yẹn gbọ́, tí wọ́n ò bá gbàgbọ́, tá a bá jọ kúrò láyé, kì í ṣe ibìkan náà lájọ wa. Bíbélì sọ nípa àtúnṣe Pé kólúkúlùkù ó ṣàtúnṣe ọ̀nà ẹ̀, kọ́nà rí ọmọ ọwọ́ mímọ́ àti àyà funfun nìkan lọ́lọ́run fi gbà wá sílé ògo. Ṣùgbọ́n ìwọ ò gbàgbọ́, o ti rò pé kò sí nǹkan kan bẹ̀, pé ẹ̀kọ́ àtijọ́ ni. Tá a bá jọ kúrò láyé, àlejò wà bí kan náà. Ẹ̀yin èèyàn Ọlọ́run, tèmi bá gbàgbọ́ pé a gbọ́dọ̀ jí ọmọ Ọlọ́run nínú àti lóde, tí wọ́n gbàgbọ́ pé inú nígbàgbọ́ wà, tí wọ́n sọ wípé ohun tí èèyàn wọ̀ tàbí èèyàn ṣe rí lóde ara ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìgbàgbọ́ ọnú ẹ̀, ó túmọ̀ sí pé tá a bá jọ kúrò láyé, àlejò wà mí kan náà. Má gbàgbé o, ìgbàgbọ́ rẹ láyé ní ó sọ ipò tó wà lọ́run. Bẹ́ẹ̀ mi bá gbóná, bí ìwọ bá tutù, tá a bá kúrò láyé, kì í ṣe ibìkan náà lájọ wà. Now, ẹ jẹ́ kí n má sọ lórí àpéjọ ìkẹyìn. Ṣe rí, a kì í déédéé pe ìpàdé láì nídìí. Yálà ìpàdé ẹbí ni o, ìpàdé ìjọ ni o, tàbí ìpàdé ìlú. Bí a bá pe ìpàdé kan, ká tó pe ìpàdé yẹn láti mọ tá a fẹ́ ṣe nínú ìpàdé. Bí ò tiẹ̀ hàn sí gbogbo èèyàn, yóò hàn sẹ́ni tó pe ìpàdé. Ẹnìkan ni ó ṣàṣọ lórí, ẹnìkan ni ó jókòó lórí àga níbi ìpàdé. Ẹni tí ó jókòó lórí àga yín gbọ́dọ̀ mọ ìdí tó ń fi pe ìpàdé yẹn. Ẹ lè rí ẹnìkan kó pe ìpàdé kán wá débi ọmọ ṣe hàn hàn, àwọn èèyàn ó tún ká mọ lórí wa ní ńgbà ẹ mọ̀ pé ẹ ní nǹkan sọ, kí lẹ pè wá fún? Bẹ́ẹ̀ náà ni Olúwa, kó tó di pé yóò pè wá jọ ní ìpàdé ìkẹyìn, ní ìpéjọpọ̀ ìkẹyìn, ó ń láti nídìí pàtàkì. Tá a bá pe ìpàdé ẹbí, nǹkan kan ló ṣẹlẹ̀ nú ẹbí. Tá a bá pe ìpàdé ìlú, emergency kan ló ṣẹlẹ̀ láàrin ìlú. Bẹ́ẹ̀ náà, nígbà tí Olúwa bá pè wá jọ pọ̀ ní ìkẹyìn, nǹkan kan ló ṣẹlẹ̀ tó fi pè wá jọ. Bàbá wa kọ etí dídi sí ìpàdé ti ayé, ṣàpò sí ṣe kí pásítọ̀ wà náà sì pé Bible study wà lọ́túnla o, káyín mú ká sọ pé tiẹ̀ lọ sọ yẹn tí mo bí sì bí oyin ní àṣẹ máa sọ pé nta gbogbo nta tí ń gbọ́ láti ẹjọ́ nǹkan kí la ṣe ṣé n tí wọn wà ní wá lọ́túnla ní àgbìn òní jẹ́ níjọba ọ̀run. Tá a bá kọ tí dídi sí ìpàdé ayé, ìpàdé kan ń bọ̀ tí ò ṣeé kọ̀. Ọ̀fi ọkọ̀ agbára tí ó gbé ọdẹ náà pàdé yẹn sagbára ara ẹ̀. Bọ́ọ̀rùn nípàdé wọn ti wáyé báyé ni ẹ̀yin ẹ̀fìn yẹn lẹ̀, kò sí tọ́kàn nípa yẹn, ṣùgbọ́n ẹ fi ọkàn pé ìpéjọpọ̀ kan ń bọ̀ tí ń jẹ́ àpéjọ ìkẹyìn. Ẹ̀yin èèyàn Ọlọ́run, kókó ìpàdé ìgbẹ̀yìn márùn ni, 5 sí 6. Kókó ìpàdé, kí la fẹ́ pàdé sí nígbẹ̀yìn? Kókó àkọ́kọ́, á pàdé láti gba ẹ̀san ohun gbogbo tí a ti ṣe, yálà rere tàbí búburú. Máa dé o, mo sọ fún pé mi ò ní àkókò púpọ̀, ṣùgbọ́n ẹnu àkókò tá a máa lò, ẹ jẹ́ ká lò dáadáa. Kókó àkọ́kọ́ nìyẹn. Sórí bó ṣe jókòó, gbogbo ohun tó ń ṣe ló ń lọ sínú ìwé àkọọ́lẹ̀. Èrò ọkàn rẹ tó fi ń ṣe tó ń ṣe, ó ń lọ sínú ìwé àkọọ́lẹ̀. Ohun tó ṣe tó gbàgbé, àwọn áńgẹ́lì kan wà tí wọ́n ti kọ́lẹ̀ tí ò sì lè parẹ́ nínú ìwé wọn. Ohun tó ṣe tó fẹsẹ̀ ra mọ́lẹ̀, àwọn kan wà tí wọ́n ti kọ́, bọ́ ọ bá fẹsẹ̀ rà mọ́lẹ̀, kò lè parẹ́ nínú ìwé tiwọn. Ìdí tó fi ń ṣe tó ń ṣe gan, bọ́jẹ́ torí Ọlọ́run ni o, bọ́jẹ́ torí owó ni o, bọ́jẹ́ torí òkìkí ni o, bọ́yá káwọn èèyàn lè mọ ọ lọ ṣe ń ṣe gbogbo ohun tó ń ṣe fọlọ́run. Gbogbo ẹ̀ ń lọ́nà ìwé àkọsílẹ̀. Àwọn èèyàn ń rí tó ń ṣe pọ̀ tí wọ́n mèrò ọkàn ẹ̀ tó fi ń ṣe. Àwọn tí sì ń ṣàkọsílẹ̀ lọ́run, àwọn ọkọ̀ tó o ṣe àtìdí tó o fi ṣe é bẹ́ẹ̀. Ẹ fi ọkàn o pé nu ayé kọ̀ sásìrí o. Tọ́ ọ bá láṣìírí kan wà, tọ́ ọ bá fi sọ́kàn, mọ̀ pé àwọn tó ti mọ̀ nípa tó fi ọkàn yẹn ti pọ̀, wọ́n à sí láyé ni wọ́n wà lọ́run. Kó o sì fi ọkàn pé àwọn tó wà lókè, àwọn ló lágbára ju àwọn tó wà lórí ilẹ̀ lọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọlọ́kọ̀ ọlẹ̀, ẹni tó ń wakọ̀ orí títì kò lè bẹ́ẹ̀ tí ń wa aeroplane forí gbárí. Àwọn tó wà lókè tí ń wọ̀ látòkè, bí wọ́n bá lọ fẹ́ tòkè, ọfẹ́ tìsàlẹ̀ wo òkè, kò rọrùn, kò lè pẹ́ tọ́run ó fi máa rú ọ́. Ṣùgbọ́n àwọn kan wà lókè tí ń wo ìsàlẹ̀ láti òkè, á sì lágbára ju ọ lọ. Iṣẹ́ wọn sì ni wọn ò sì kú òǹdí iṣẹ́ yẹn. Torí náà, gbogbo nǹkan tó ń ṣe nínú ara ní gbogbo àkókò tó fi wà láyé pátá, ó ń lọ sínú ìwé àkọsílẹ̀. Jésù tiẹ̀ sọ̀rọ̀ kan nínú ìwé Mátíù orí 12, ó ní gbogbo ọ̀rọ̀ òdì tí ènìyàn sọ, gbogbo ọ̀rọ̀ wèrè tí ènìyàn sọ, wọn ó jìyìn rẹ̀ lọ́jọ́ ọ̀dájọ́. Ọ̀rọ̀ wèrè tá a sọ tá a gbàgbé, ọ̀rọ̀ wèrè tá a sọ tá a ti ẹ̀ka sí, ọ̀rọ̀ wèrè tá a sọ tá a ti rò pé títán, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ tá a dá tá a tọrọ ọ̀dáríjì, tá a rò pé pẹ̀lú àsìkò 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 ni ó gbé lọ. A máa ń rò pé bóyá time has power to forgive.
Pé mo ti dẹ́ṣẹ̀ ti pẹ́, ṣùgbọ́n mo lè ṣàtúnṣe rẹ̀. Ọjọ́ ti pẹ́, òòrè pẹ́, àṣìírè ní ọlọ́gbàgbé kì í sọ ọlọ́gbọ́n o. Ọlọ́gbọ́n ní bẹ lọ́run, kò sásìírè lọ́run o. So there is nothing you do that can be forgotten. Ìpàdé yẹn wà láti gba ẹ̀san ohun tó ń kálukú ṣe. Number two, ìpàdé yẹn a ó pè é kó o lè jèrè ìwà. Ṣé o ti gbọ́? A ó pè ìpàdé yẹn kó o lè jèrè ìwà. Àwọn kan gbàgbọ́ lónìí, ṣùgbọ́n yà mí lẹ́nu pé wọn ò ní wá rí. Ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi pé a rí àwọn Kírísítẹ́nì agánnigan. Ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi pé a rí àwọn ọmọ Ọlọ́run tí wọ́n dàbí ẹ̀gún. Ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi pé a rí àwọn pásítọ̀ tí wọ́n dàbí wèrèpè, yèèpè tí ò ní bí à ń sá sí, tí ò ní bí à ń gbá mú, gbogbo ara pátápátá ní fi jó ni. Ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi lónìí pé àwọn kan ń fèdè fọ̀, síbẹ̀síbẹ̀ ayé wọn ò gún régé. Ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi lónìí pé àwọn kan á ti di àrísá ejò, àrísá bí ejò, àgbéjù lẹ̀bi iná. Síbẹ̀síbẹ̀ wọ́n jẹ́wọ́ ìgbàlà, wọ́n jẹ́wọ́ Jésù lólúwa. Ó jèrè ìwà lọ́jọ́ yẹn. Ìkẹta, ọjọ́ yẹn ló máa ká gbogbo ohun tó gbìn. O lè má ka tán láyé, ṣùgbọ́n lọ́jọ́ yẹn lọ́ọ́ ka gbogbo ohun tó gbìn pátápátá. Ó ṣeé ṣe kó jẹ́ pé àkọ́so rẹ̀ lọ́ọ́ jẹ láyé. Tá a bá sọ̀kò lu àjẹ́, tá a bá fòkò pa àjẹ́, ọbẹ̀ ẹ̀yà lọ́tọ̀ wò, ó sì ń bọ̀ wá jẹ́ lódidi, torí kò tí ì ronúkúwàdà. Ẹ sọ̀kò lu àjẹ́ àjẹkú, ọbẹ̀ ẹ̀yà lọ́tọ̀ wò. Ẹ dẹ̀ fi ọkàn asọ̀kò lu àjẹ́ àjẹkú tó gbìn, àkọ́so rẹ̀ lọ́ka, kò tí ì jáde tán. Sóńgbà bá dọ̀hún nínú ìpéjọpọ̀ ìkẹyìn yẹn ló ń kálukú ó ti gba ká gbogbo nǹkan tó gbìn. Ìkẹrin, ìpàdé yẹn á ó pè é láti gba èrè iṣẹ́. Gbogbo ohun tó ń ṣe lọ́lọ́run rí o, ó sì ń kíyèsí. Ìwọ má wò pé bóyá ẹnìkan ò rí ọ, wọn ò pàtẹ́wọ́ fún ọ, má retí àtẹ́wọ́. Ṣé o ti gbọ́? Má retí àtẹ́wọ́. Ó lè máa ṣe rere ga káyé máa bú ọ nígbà tí ò yé wọn ìdí tó fi ń ṣe. Ìwọ ló yé, ó yí ọkọ̀ tí fi gbogbo ẹsẹ̀ rìn. Ó lè máa wàásù ìhìn rere ká máa pè ọ́ lálákatakítí ìgbàgbọ́. Àwọn tó lérò gan pé á lè gbógun tì ọ́ lè máa gbógun tì ọ́. Kódà ó lè rógun nù jọ. Ó lè gbóná fólúwa ká máa pè ọ́ láláṣejù. Lónìí àwọn èèyàn máa ń dásà kan wọn aláṣejù ní epo kọ́ ń bàbá ntọ́ lọ́n sì sọ pé a máa sọnù. Ẹni Sarah ń pe Abraham ní Olúwa. Ayé wa ń sọ pé aláṣejù ní epo kọ́ ń bàbá. Ó mì pé téèyàn bá ṣàṣejù náà gbàgbọ́ bóyá ló dòkè. Aláṣejù ní dọ́run. Bóyá kò yé wọ aláṣejù Paul ní wọ́n fi bẹ́ẹ̀ lórí. Bóyá kò yẹ ọ aláṣejù ní Pétérù tí wọ́n fi kàmágbélébù lórí kodò. Sọ́ọ̀mù aláṣejù ní Stefanu. Tẹ́ ẹ bá wo wàásù tó wà, ọ̀rọ̀ tó sẹ́ni ọjẹ́nu ẹ lọ, ọjẹ́nu ẹ lọ. Wọ́n lọ kà dáadáa. Ọ̀rọ̀ yẹn lé nígbà tí wọ́n parí ọ̀rọ̀, ó ní ẹ̀yin Ọlọ́run líle àti aláìkọlà àyà ohun etí. Ọjẹ́ pé oníwàásù bẹ́ẹ̀ pọ̀ lónìí. Oníwàásù ìbá tí pẹ́ tí ó fi mọ́, tí oníwàásù ìbá tí pẹ́ tó fi máa kú, ṣùgbọ́n yóò dáa jù báyìí lọ, ìjọ dáa jù báyìí lọ. Ọlẹ́yin Ọlọ́run líle àti aláìkọlà etí, ẹ̀ kọlà etí, ẹ̀ tó kọlà àyà. Ó lójoojúmọ́ lẹ́ẹ̀mọ́ ṣe lòdì sí ìwé mímọ́ bí àbàbà yín ti ń ṣe lòdì sẹ́mi mímọ́ láyé jẹ́ òní. Wọ́n á ní apáyín kékeré sẹ́sì sọ lókùúta. Thank God sọlọ́run ọ̀wà tẹ́wọ́gbà fi ọkàn aláṣejù wọ́n ti ẹ̀rọ gan nípa tara nínú ayé gan tó ọ̀bà mójútó nǹkan tó ń ṣe gan jẹun ní sí òòjọ́ rẹ̀ gan ò lè rèrè mbẹ́. Tó ọ̀bà mójútó kọ káràmásìkì nǹkan tó ń ṣe, kó o gbóná di iṣẹ́, kọ ọmọọṣẹ́ yẹn, kọ ọmọ sì fi iṣẹ́ falẹ̀, kọ ọjà fáfá, kọ ọjà fáfá, kó kó èèyàn mara, kó mú yáyá nídìí iṣẹ́. Àwọn èèyàn ọmọ gbẹ̀gbẹ́ kọjá ni wọ́n lọ gbági lọ wọn ti ń tasọ. Ọ̀dẹ̀ wa lè tasọ́ gbági ni, ọ̀dẹ̀ ò lè ta káàtà. Bẹ́ẹ̀ náà ni nínú ìhìnrere yìí, tó o bá gbà gbígbóná kó o dúró dáadáa nínú ẹ̀mí, bọ́yá nílẹ̀kùn ọ̀run ó sì fún ọ. Ẹ̀yin ọ̀dẹ̀ nínú ìgbàgbọ́, àánú yín ṣe mí. Ọjọ́ yẹn lolúkúlùkù wa lágbà èrè gbogbo ń tá a ṣe, á gba èrè gbogbo ń tá a ṣe nínú ìgbàgbọ́ tó o ṣe pẹ̀lú inú mímọ́ àti àyà funfun. Ohun mìíràn ó ní pé ọjọ́ yẹn wà, ìpàdé yẹn wà láti gba ìdájọ́. Ọjọ́ yẹn jẹ́ ọjọ́ ìdájọ́, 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 ìdájọ́. Ọjọ́ ìdájọ́ ni ọjọ́ tí àṣírí gbogbo olùṣọ́ àgùntàn hàn kedere.
Gbogbo olùṣọ́ àgùntàn tó kówó òjọ jẹ tó fẹsẹ̀ rà mọ́lẹ̀, ọjọ́ yẹn yóò fi hàn kedere. Ọmọ ìjọ kọ ha. Ọjọ́ tí àwọn tó gbéra wọn níyàwó tí wọ́n ti sẹ́yìn bí ẹ̀ẹ̀mejì, tí wọ́n tún wá wájú pẹpẹ, tí wọ́n tún pè ń gbéyàwó mímọ́, ọjọ́ yẹn làṣírí wọn hàn kedere. Bí wọn tiẹ̀ fọyún ṣègbéyàwó tó òbí mọ lóṣù kẹfà tí wọ́n ṣe wedding, tí wọ́n sì mánéèjì ẹ̀ tó jẹ́ pé ó tó lọ́jà jágá ọ̀fẹ́ kádùn káyé ọmọ bá rí i náà ni. Àbẹ́ àmọ́ pọ́n kan wà tí wọ́n fi fètò sí tí wọ́n fi bẹ̀rẹ̀ gbéyàwó tí wọ́n pàpà, nítorí pé wọ́n ti sẹ́ méjì ẹ̀yìn, wọ́n sì fẹ́ bu ẹsẹ̀ yẹn mọ́lẹ̀, ẹnikẹ́ni ò sì lè gbọ́. Ẹ́ ọ̀run ti gbọ́. Ọjọ́ yẹn ọjọ́ ọ̀dájọ́. Tó o bá wá mọ̀ bí ọjọ́ yẹn ṣe rí, gẹ́gẹ́ bí ìwé Sẹfánà ti sọ fún wa, ó ní ọjọ́ yẹn, ó ní ọjọ́ òkùnkùn ni, ó ní òkùnkùn bìrìbìrì ni. Ńgbà tí ó parí ẹ̀, ó ní alágbára ọkùnrin yóò sọkún kíkorò lọ́jọ́ náà. Ọjọ́ yẹn a máa bà ń lẹ́rù. Èmi ọ̀kọ́ orúkọ tẹ́nikẹ́ni lè fún mi o. Èmi ò jóye, ń ọ̀wá jóye ṣọ́ọ̀ṣì, n ò nílò oyè, iṣẹ́ mo fẹ́ ṣe. Orúkọ kórúkọ tí ẹnikẹ́ni bá sì fún, bẹ́ẹ̀ bú mi kò ràn mí, bẹ́ẹ̀ sì yìn mí kò nítumọ̀ sí mi, nítorí pé ẹ̀yin kọ́ ló pè mí, Ọlọ́run ló pè mí. Ẹ̀yin kọ́ ni mò ń bá ṣiṣẹ́, Ọlọ́run ni mò ń bá ṣiṣẹ́. Ìyẹn ló gbọ́dọ̀ jẹ́ ẹ̀dùn ọkàn ẹ̀, tó gbọ́dọ̀ jẹ́ kókónú ayé ẹ̀ nìyẹn o. Wo ẹni tó bá ń wò yín tí ń wọ̀ òun yóò dàgbà àwà mímọ́ nù. Tó o bá ti ń wo wájú tó o tún ń wo ẹ̀yìn, ó fẹsẹ̀ kọ́ ìtàkùn ayé, ayé ọkọ̀ lẹ́sìn, ó sì báyé sàn lọ bí omi. Ọjọ́ ọ̀dájọ́ lọ́jọ́ yẹn o. Ẹ má jẹ́ adẹ́nikẹ́ni lẹ́jọ́ ṣáájú àkókò, Bíbélì sọ. Ẹ má jẹ́ adẹ́nikẹ́ni lẹ́jọ́ ṣáájú àkókò. Ọjọ́ yẹn, ohun gbogbo tó wà ńkọ̀kọ̀ yóò hàn sí gbangba kedere. Tó o bá bo nǹkan, tó o bá bo nǹkan, tó o bá bo nǹkan tí ò yẹ kó o bò, tó o bá bò, ó jẹ́ sí lónìí. Torí kò fi ọkàn bọ́ ọ bá bò sísí lọ́wọ́ àlọ́run, gbogbo áńgẹ́lì báyìí ni wọ́n ti rí ní tó ṣe. Ọjọ́ ọ̀dájọ́ lọ́jọ́ yẹn máa jẹ́. Then ọjọ́ ọjọ́ láti gbọ́ ọ̀rọ̀ ìkẹyìn. O ti ń gbọ́ wàásù ti pẹ́, ọ wà gbọ́ ìwàásù tọ̀kan kí wá sẹ́nu pásítọ̀ kan, ọ gbọ́ látẹnu olùṣọ́ àgùntàn rere fún rẹ̀, olùṣọ́ àgùntàn àwọn olùṣọ́ àgùntàn. Sọ ọjọ́ yẹn ló gbọ́ ọ̀rọ̀ ìkẹyìn. Ìpàdé yìí yóò wá yọrí sí ayọ̀ fún àwọn kan, yóò yọrí sí ìbànújẹ́ fún àwọn ẹlòmíràn. Ní ìmọ̀ bọ́yá ọmọ orin yìí ní ìwé orin wa kan, ó ní ọjọ́ ńlá kan ń bọ̀ wá, ọjọ́ ńlá kan ń bọ̀, ọjọ́ ńlá kan ń bọ̀ wá ní gbòṣe, táwọn ènìyàn mímọ́ àtẹlẹsẹ̀ yóò pínyà, ìwọ á ṣetán fún ọjọ́ náà. Nígbà tó dé ẹsẹ̀ kejì, ó ní ọjọ́ bánújẹ́ ń bọ̀, ọjọ́ náà ń bọ̀ wá, ọjọ́ bánújẹ́ ń bọ̀ ní gbòṣe, tí ẹlẹ́ṣẹ̀ yóò gbọ́ pé lọ èmi kò mọ̀ ọ́ rí, ìwọ á ṣetán fún ọjọ́ náà. Nígbà tí ó parí ẹ̀, ó ní ọjọ́ dídán kan ń bọ̀, ọjọ́ náà ń bọ̀ wá, ọjọ́ dídán kan ń bọ̀ ní gbòṣe, ṣùgbọ́n dídán rẹ̀ jẹ́ tí àwọn tó fẹ́ Olúwa, ìwọ á ṣetán fún ọjọ́ náà. Ó wá ṣetán, ó wá ṣetán, ó wá ṣetán fún ọjọ́ ìdájọ́. Ó wá ṣetán, ó wá ṣetán fún ọjọ́ dájọ́. Ó dẹ̀mọ̀gbà tí ó dé, ẹnìkan jáde sáfíìsì lọ́jọ́ kan, ọkàn wa go ní onípásítọ̀ ti pẹ́ ju ọjà rẹ, èmi ọmọ fàágùn fàágùn ayé àtijọ́ là ń wàásù fàágùn, bó ṣe mọ́ mẹ́ẹ̀nu ọmọ fònà títì báyìí, ó ní kó wọn da kọjá mọ́tò gbá òun, ọjọ́ mọ́ ńlẹ̀, ó sì kú bẹ́ẹ̀ kọ́ mọ̀. Pásítọ̀ sọ̀rọ̀ lórí ìdájọ́ ìkẹyìn, kò sì mọ̀ pé ó ti dé tí ẹsẹ̀ ń. Ayé òjú yẹn, ayé òjú yẹn. Mo sọ Bíbélì sọ nbì kan, Deuteronomy orí 32 ẹsẹ̀ 29 kọ́lẹ̀, ó ní ìbá ṣe pé wọ́n gbọ́n, kó yé èyí ó sì yé wọn, wọn ìbá ro ìgbẹ̀yìn wọn. Gbogbo ń tà ń sọ yìí nísìn, ó lè jọ́ ọ̀la ní ọ̀sẹ̀lẹ̀, ta ló mọ̀? Gbogbo àti ẹ̀ ń dájọ́ ìgbà kan Jésù òde kọ́tàn kọ́tàn, Olúwa fúnra ẹ̀ lóun ọmọ ìgbà tóun òde, ṣùgbọ́n bí olè lóru gúbọ́ ní Ọ̀yọ́, kò sí bí ìsásí. Ẹ̀yin èèyàn Ọlọ́run, yóò yọrí sí ayọ̀ fún àwọn kan, ṣùgbọ́n yóò yọrí sí ìbànújẹ́ fún àwọn ẹlòmíràn. Bí ayọ̀ ni ó wá yọrí sí fún wọn o, bí ìbànújẹ́ ni ó yọrí sí fún ọ o, ọ wà lọ́wọ́ ẹ̀. Jẹ́ ń sáré sọ̀ lórí ìpínyà ayérayé. So bàbá ń jọ́sìn papọ̀ báyìí láyé, kò lè láyọ̀ lé o. Ṣé ẹ ti gbọ́? Ẹ̀yin akọrin, Kò ìláyọ̀lé o. Àmọ́ ẹ bá kọrin lókè, tẹ́ ẹ bá tí ìdókè kọ̀sẹ́ńtì ìláyọ̀. Bẹ́ẹ̀ bá kọrin láyé tó yín dùn gbọ̀ngbọ́n. Mo tiẹ̀ kíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn akọrin ní agbèrò tiẹ̀ tí wàá pọ̀ nú akọrin ṣọ́ọ̀ṣì báyìí. Agbèrò tí ìbọ́kọrin wọ́n ti pọ̀ jù, wọ́n mọ kọrin tó dáa. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀ láàrin àwọn oníwàásù o, agbèrò pọ̀ láàrin àwọn oníwàásù náà o. Àìmọye èèyàn tó dájọ́ lẹ́nu torí kó lè bá rí nǹkan jẹ nígbà tí ọ̀rọ̀ Nàìjíríà dojúrú tí ò ṣiṣẹ́, tó jẹ́ pé Ọlọ́run pé èèyàn lójoojúmọ́, ẹ̀ńtọ́ Ọlọ́run pè náà ọ̀sàrè, Ọlọ́run sì ní í dá padà. Ọ̀dọ̀jọ́ ọ̀dàjọ́ alọ́dọ̀jọ́ alẹ́ kọ́ máa yòó tó pé torí àìtayò lóru. Ẹ̀fí ọkàn ọ̀dà àjìn, ọ̀dà àjìn, ó di àjìn ká tó mọ irú ènìyàn tẹ́nìkọ̀ọ̀kan ṣe. Ẹ̀yin èèyàn Ọlọ́run, fi ọkàn ìpínyà ayérayé yìí, bá a bá jọ ń jọ́sìn papọ̀ láyé, tá a bá pínyà ní ayérayé, ó burú o, kò láyọ̀lé o. Ká máa wàásù, ká máa kọrin, ẹ̀ ń bá kọrin lókè ńlọkọrin ńlá kọrin àti ẹ̀ní wàásù lọ́nà èrè wàásù làágbà, ṣùgbọ́n orí ọmọ tẹ̀síwájú. Yálà yé mi yí ọba yìí, kò láyọ̀lé o. Gbogbo ohun tó ń ṣe nísìnyí ò tí ì láyọ̀lé. Ẹ à ń wò ló kọ ẹ, à ń wò ó lórúkọ ẹnìkọ̀ọ̀kan wa báyìí, ká sì máa wò ó lórúkọ gbogbo wa pátápátá. Kò sẹ́nikẹ́ni nínú ìran ènìyàn tó ọ̀bà tí ì kú ò láyé ò tí ì láyọ̀. Máa fòkè àìmọye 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 àwọn àìmọye òmíràn àtijọ́, àwọn òmíràn àtijọ́ tí wọ́n ti dára rà, àìmọye àwọn alágbára tí wọ́n ti dọ̀lẹ. Ẹ kẹ́kọ̀ọ́ lára Samson ni, ṣé bó ṣe bẹ̀rẹ̀ nu? Ẹ ránà tí rẹ̀ bó ṣe ń flow ni. Níbo ló dé náà gbàgbọ́ tẹ́sí ò lè fọ́ lulẹ̀? Àfi kó o máa gbàdúrà, kó o sì máa kíyèsára. Don't take anything for granted. Má sọ pé ẹ kò lè ṣẹlẹ̀. Kí ni ò lè ṣẹlẹ̀? Kò ṣòro, kò ṣòro ló lé bàbá roko. Èyí ò tó fẹ́, èyí ò tó fẹ́, fìlà mọ̀lẹ́kù pẹ̀kí. Kí ni ò lè ṣẹlẹ̀? Tàbá sọ fẹ́ yin ọ̀dọ́ gbẹ̀yìn ọ̀dọ́, tó bá lọ kí àfẹ́sọ́nà rẹ mọ́rẹ́ rẹ kan lọ, wọ́n là ń fáwọn lófin tó le jù àti rírú ẹ̀rí yọ̀ọ́yọ̀ lẹ́nu bùrọ̀ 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 tí èsè tí ó ṣe. Nígbà tó bá sì ṣe tí ó ṣe ta lẹ́sù ni, orúkọ rẹ sì ti parẹ́ nù òwe yè àtòkọ tiẹ̀, èṣù náà sì ní. Don't take anything for granted. Má sọ pé kò lè ṣẹlẹ̀ o, kò sí ní tá àrírí o, àti rọmọ ọba tó dẹrú o, àti níwọ̀n fàtọ̀kọ́ pẹ̀tẹ́ sí o, pé nǹkan kan wà ọ̀rọ̀ yìí kò ṣẹlẹ̀, irọ́ ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tọ́ bá dọ́run, listen, only serious people will make heaven. Serious people, heavenly minded people tó ẹ pé tí a bá gbọ́ wúyà báyìí, Jésù ní ó rò kò dé. Are you listening to me? So ìpínyà ayérayé, àjọ ń jọ́sìn papọ̀. Sórí ìṣòro tíjọ ní lónìí, òun náà ni ìgbé ayé ìgbàgbọ́ àti ìgbé ayé àwọn olùjọ́sìn tí ò papọ̀. Ńgbà tá a sọ wípé kí Deborah àti Delila kọ́ máa bọ̀ ṣọ́ọ̀ṣì kan náà, kọ́jọ́ máa ṣe, kọ́jọ́ máa pàdé. Deborah àti Delila wọ́n jọ ń pàdé ṣọ́ọ̀ṣì. Ṣé nǹkan tí mo sọ yí ọ dáadáa? Wàhálà ta ní nìyẹn. John àti Samson wọ́n jọ ń pàdé ṣọ́ọ̀ṣì, ìwà wọn ò papọ̀, ìgbé ayé wọn ò papọ̀, ìgbàgbọ́ wọn ò papọ̀. So Ọlọ́run kan kó gbogbo wa papọ̀ náà ní Ọlọ́run àjọ kí ayé gbogbo alájọ gbàdúrà. Ńgbà bá dọ̀hùn, àṣàkẹ́ lókùtà máa jẹ́ o. Ṣọ́ọ̀ṣì pa wá pọ̀, ṣùgbọ́n Jésù ò pa wá pọ̀. Olùṣọ́-àgùntàn oró kan gbogbo òjọ ní àbíjọ tí ẹ lólùṣọ́-àgùntàn méjì. Olùṣọ́-àgùntàn oró kan níjọ ní. Olùṣọ́-àgùntàn lè pa wá pọ̀, ṣùgbọ́n kọ́lọ̀ wọn má pa wá pọ̀. Olùṣọ́-àgùntàn kan náà gbogbo àjọ ní nínú ìjọ wa, ṣùgbọ́n Ọlọ́run kan náà kọ́ la jọ ń sìn. That is the problem. Kì í ṣe ẹnìkan ẹ̀dá wọn ń pa wá pọ̀, ṣùgbọ́n àtúnṣe ìgbé ayé olúkúlùkù kì í ṣe pọ̀, kì í ṣe gbogbo alájọ dáwọ́ ọrẹ, gbogbo alájọ ní àpò ìdá mẹ́wàá, ṣùgbọ́n ǹjẹ́ àtúnṣe pa wá pọ̀? Ṣé gbogbo wọn tí wọ́n ń dáwó yẹn, ṣé gbogbo náà ní ṣàtúnṣe ọ̀nà wọn? Ẹlòmíì ó dáwó àdánù, ẹlòmíì ó jòjú àjò dànù, ẹlòmíì bí ọmọ ṣe máa tàdírékèrè tí èèwọ̀ náà. Mi ò fẹ́ kó rí bẹ́ẹ̀ fún ẹni o, torí pé ọ̀kan ni ká pàtẹ́wọ́, ọ̀kan ni kígbe ayé ọba kọ́ bá ọ̀rọ̀ Ọlọ́mọ. Tígbe ayé ọba bọ́rọ̀ Ọlọ́mọ ò lè fàtẹ́wọ́ tan Ọlọ́run jẹ pa. Ẹlòmíì mẹ́kún sọ ẹkún èké, ẹrù pé ronúkú àdá tóòtọ́ ni ọ̀rọ̀ yẹn bá lóòótọ́, ṣùgbọ́n kò ṣe tá àti fi tọwọ́ rẹ̀ lẹ̀, ṣùgbọ́n fẹ́ impress pastor.
Kí pásítọ̀ ló rò pé ó serious, abu ẹkún, abu ẹkún wo tọ́ ọ bá ń sunkún tọkàn rí òyí padà, ọkàn fúnra ẹ ní headache. Nígbà tó bá sunkún sunkún, orí á fún ẹ, síbẹ̀síbẹ̀ òní ló kọ lọ́run, orí kan fún ẹ lásán, ọkàn fìyà jẹrẹ lásán. God is not impressed. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ jẹ́ ká wo àwọn nǹkan tó máa fa ìpínyà yẹn. Mélòó ni o? Jẹ́ fún nìkan mẹ́rin tó máa fa ìpínyà láti ibi tá a kà yìí. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 32, Matthew 25 verse 32. Níwájú rẹ̀ ni a sì kó gbogbo orílẹ̀-èdè jọ, yóò sì yà wọ́n sí ọ̀tọ̀ kúrò nínú ara wọn, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn tí ń ya àgùntàn rẹ̀ kúrò nínú ewúrẹ́. Ẹ kí hallelujah o. Ẹ kí hallelujah. Ohun àkọ́kọ́ tí ó fa ìpínyà rèé o, òun náà ni ìṣẹ̀dá. Ẹ̀kọ́ lẹ̀bẹ̀ ìṣẹ̀dá, nature, ntọ́ máa fà pínyà nu. Sẹ́ẹ̀rí gbogbo àwọn nǹkan mẹ́rin tí mo fẹ́ dákọ̀ yìí nínú òjò a ò kà sí pàtàkì, ṣùgbọ́n lọ́n kà sí kókó ìṣẹ̀dá. Now tó bá kì í ṣe sọ nípa ewúrẹ́ àtàgùntàn, wò kèmbí o, kí ni wọ? Kí ni wọ? Pé èèyàn wẹ́tọ̀ báwọn sọ pé ó ṣe jẹ́ wúrẹ́, èèyàn dé káàpù sọ pé èèyàn ṣe jẹ́ wúrẹ́ o. Àìmọye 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 àjẹun kaba ó ti pọ̀ rẹ́rẹ́ nísìnyí. Àìmọye àwọn oṣó ẹlòmíín sónú, oṣó sì lóṣó jẹ́, ìbá àṣoṣo owó, ìbá àṣoṣo onú, oṣó lóṣó jẹ́. Ẹlòmíín sónú tó dínú tó jẹ́ pé ó burú, yóò dẹ̀ sọ pé òun burú jẹ́ pé ìdílé lọ, á dẹ̀ máa sọ. Anímọ̀jọ́ wọn ya wèrè fún ẹ o, anímọ̀jọ́ wọn sì èrè fún ẹ o, àní kò ìtàn láà o, à ń da díẹ̀ lẹ́ńbẹ̀ ni o, àní kì í déédéé bínú o, alọ́ máa lè ní ìfà o. Mo wí tèmi o, torí ìgbà náà agbára rẹ ò ní ká mọ́, mo wí lẹ̀ báyìí o. Christian brother, mo ti rí àwọn Christian brother méjì kan níṣẹ́jú mi ni wọn ò fi pìtẹ́ ẹ̀ fún mi. Pásítọ̀ jókòó báyìí, èmi ò mọ tó fàjà wọn o, wọ́n dẹ̀ lọ́ọ̀kì ara wọn, dẹ̀ gba ara wọn ní etí ṣẹ́jú pásítọ̀. Pásítọ̀ ni àbẹ́ ẹ̀ mọ̀ pé mi mo jókòó ni ọ̀dà yìí ní àtijú yín gan ni, àtijú yín gan ni. Bí ó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe jókòó gan, ǹbá fìyà ọwọ́ mi jẹ́ òun náà, ìbá mọ̀ pàápàá ní ìjẹ́ra jí, àtijú yín ni sà. Ní I was there, mo wà mbẹ̀ kẹ́ ẹ lè mọ ibi tí nǹkan dé dúró nínú ìgbàgbọ́. Sọ pé báyà ẹnìkan ó wọ kóòtù, aṣọ ẹ̀yọ gétọ̀, ó wọ ṣòkòtò tèrè, ọ̀n tẹ̀lẹ̀ jẹ́jẹ́jẹ́ bí ẹni ọ̀wọ́ yóò mí anything, kò mí anything. Ọlọ́run ló ń dájọ́ òdodo, Ọlọ́run nìkan ló lè ṣèdájọ́ àfẹ́yìn pinran bí tinú bí ò ṣe ní ju tòde lọ. Ọlọ́run nìkan. Ìwọ náà sì lè mọrú èèyàn tó jẹ́, àbí nǹkan tó máa sọ yìí ọ yẹ kó o lè mọrú èèyàn tó jẹ́. Wò ó, bí pásítọ̀ bá ń tàn ọ jẹ tí ń pè ọ́ lé èèyàn Ọlọ́run, tàbí fellowship president bá ń tàn ọ jẹ tí ń pè, tàbí àwọn ayé ń kí ọ kú sí Olúwa, torí pé rí bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ ń rí ọlọ́nà ṣọ́ọ̀ṣì, wọ́n ní ohun tí pàdé òwúrọ̀ bọ̀, gbogbo àwọn èèyàn wá ń kí ọ kú sí Olúwa, Olúwa pọ̀. Báyà kan wà nínú kóòtù, bí adájọ́ bá wọlé, wọ́n kọ́ túgbà tí lọ́yọ̀ ọba sí àdírẹ́sì adájọ́ alólúwa mi, Olúwa pọ̀. Ṣùgbọ́n Olúwa Jésù yìí là ń sọ̀rọ̀ rẹ̀ báyìí. Tẹ́ máa ń kí ọ kú sí Olúwa, ó yẹ kó ọmọ rẹ tó ń ṣiṣẹ́ fún. Ọyọ kò yẹ ọmọ tó bá mọ̀ pa jẹ ní ọ, tàbí mèrè ní ọ, tàbá gbèrè ní ọ, tí ń kí ọ kú sí Olúwa, mọ̀ pé ń tàn ọ jẹ ni, mọ̀ wulẹ̀ dáhùn. Because bọ́ ọba dáhùn, o tún dákún wàhálà yìí ẹ̀ láyérayé ni. Bọ́ ọba jọ́ mùtí tàbí mu sìgá, ṣùgbọ́n tó jẹ́ pé ó fi tirẹ̀ bọ̀ panu kó tó máa bọ̀ church, ó dẹ̀ ti mutí, ó ti mu sìgá, orí pẹ́ẹ́nu lè fẹ́ mọ̀, wọ́n lè fẹ́ fura, ó ti fi rẹ̀ bọ̀, ó ti fi tirẹ̀ bọ̀ panu, ó ti mú air freshener, ó ti fi sínú ilé kó tó máa bọ̀, ó ti lẹ̀kùn mọ́, sódà tálejò bá ti ṣọ́ọ̀ṣì wá wálé, wọn à ní fura, torí pé ọtí tètè tán lẹ̀, òórùn ọtí tètè tán lẹ̀, tẹnu sì rè, ó ti dọ́gbọ́n sí i ní kùtùkùtù àárọ̀. Wò ó, ó dé ṣọ́ọ̀ṣì, pásítọ̀ ń wàásù, ìwọ lọ ń bá ka Bíbélì. Wo, you can't bribe God. Kò sí tá a lè ṣe tá a fi lè bribe Ọlọ́run. Tó o bá jẹ́ lẹ́sẹ̀, ìwọ náà mọ̀ pé lẹ́sẹ̀ ni ọ́. Bá ọba jágbèrè, ìwọ náà mọ̀ nǹkan tó wà lára ẹ. Torí bá ń fọyàn, ó lè máa mú mọ́ra, bínú bá ń rùn, ó lè máa mú mọ́ra, ṣùgbọ́n ẹni orí ń fọ́ mọ̀ pé orí ní ń fọ́ òun, ẹni inú rún mọ̀ pé inú ní rùn. Ní tí ó fa ìpínyà ayérayé ni nature olúkúlùkù wa báyìí. Àkàwọn ewúrẹ́ ni ẹ́, Àwọn kan sì wà tí wọ́n jẹ́ àgùntàn. Tẹ́ ẹ bá dẹ̀ wo ewúrẹ́ dáadáa, ẹ̀yin tẹ́ ń sin ewúrẹ́, ẹ̀yin náà mọ̀, ewúrẹ́ lè jẹ lọ kọ́ mọ́ wà láàrin ijọ́ méjì mẹ́ta, olówó ó ti máa ṣe pé yóò rò pé wọ́n gbé lọ ni. Ewúrẹ́ ńgbà mí kọ̀ máa kọ ewúrẹ́ ọ̀mẹ̀yìn nígbà míì, ewúrẹ́ alájẹ ẹ̀wẹ̀yìn lọ́bẹ̀ lẹ́dẹ̀jẹ̀ bí tewúrẹ́ náà ṣe rí nìyẹn. Ewúrẹ́ ọ̀mẹ̀yìn á lọ ráwú. Tó bá sì jẹ́ pé tó bá lọ báyìí, á ṣẹ̀ṣẹ̀ máa gbàdúrà ní kó o tó wá church, ó ti mọ̀ pé ó rí sára àwọn tí ń lọ ọ̀run. Tó bá jẹ́ pé tá a bá délé ẹ̀ ká kànlẹ̀kùn lé ẹ̀ ká rọ̀ ọ́, ò lè wá fún rẹ, ò lè wá church fún rẹ, ò sí lára àwọn tí ó jọba pẹ̀lú Olúwa. Tó bá jẹ́ pé a lè sọ̀rọ̀ fún ọ lẹ́ẹ̀kan kó o sì gbà, àfi kó o ṣe tinú ẹ délẹ̀délẹ̀, ò sí lára àwọn àgùntàn Ọlọ́run. Tó bá jẹ́ pé ìgbàmọ̀ràn tinú ẹnìkan ló ṣe, tí ẹnìkan ní sì yí ọ, kò fi ọkàn pé o sí lára àwọn àgùntàn Jésù. Ó ní èmi máa àwọn àgùntàn tèmi, ó ní wọn àtàwọn tèmi sì mọ̀ mí, mo pè wọ́n lórúkọ wọn á sì jẹ mí. Ó ní wọn ò lè dá àwọn àjèjì lóhùn. Ṣùgbọ́n tó bá yẹ pé onísọjí kan délùú yìí ó ti bẹ ṣọ́ọ̀ṣì tiẹ̀ tí o ti bó sọjí lọ, kó o tó tó padà, o tó ti gbọ́ pé sẹ́yìn àánú kan tó ń ṣẹlẹ̀ lókè ọjà, o tó fọ́n án láì tiẹ̀ sọ fẹ́nikẹ́ni pàpà. Ó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló wà bẹ́ẹ̀ tọ́jú pé sẹ́yìn ìyanu ní wọ́n á kiri wọn wá Jésù. Ó sì lè rí sẹ́yìn ìyanu kọ́ ọmọ rí Jésù. Rántí o, Jésù jí Lásàrù dìde, Lásàrù tó padà kú o, kò ì jíǹde dì sí o. Kò sí mírèkù tó lè rí gbà lọ́dọ̀ Ọlọ́run tó o bá rí gbàlà, tá a bá yí ìṣẹ̀dá rẹ padà. If your nature is not changed, tí nature rí ó bá change, ìṣẹ̀dá ìwà bínibí yẹn tí ó bá kúrò láyé ẹ, ọ wà lọ́pàá òsì lọ́jọ́ ìkẹyìn. Ó lè gbogbo ojú ayé ẹjọ́ sì yẹn ọ̀ matter. It's not a matter of seniority. Mo ti pẹ́ ń bí ńgbà ọpẹ́ ńkọ́, àìmọye àwọn èèyàn tí wọ́n pẹ́ nílé ìwé, ṣùgbọ́n ńgbà tó ń tí ó jẹ́ pé wọn ò improve, wọ́n á fẹ́ lòmíì ní withdrawal letter pé you are advised to withdraw, ó better ọ máa lọ. Mo wá máa ń rò ńgbà míì pé mi mọ̀ bóyá ń ṣe bẹ́ẹ̀ mọ́ nínú school báyìí o, ṣùgbọ́n tó bá ṣeé ṣe fún àwọn school láti máa fún àwọn èèyàn lẹ́tà pé ok, ọdún kìíní abiọ́ kíláàsì ò pass, ọdún kejì ò pass, ọdún kẹta ò pass, tí àwọn school bá lè máa fún èèyàn lẹ́tà pé gbà máa lọ lé lọ try bò míì. Kí ló dé tí ìjọ fi accommodate àgbèrè tí ó fẹ́ ronú padà? Ẹ̀ ń tẹ́ ẹ mọ̀ pé àjẹni, ẹ ṣe sọ fún ọkọ máa lọ, ẹ̀dẹ̀ mọ̀ pé ọwọ́ rí ọ̀mọ́, ẹ mọ̀ pé ọwọ́ rí ọ̀mọ́. Ẹrẹ́ nìkan tó gba oyè ògbóni, ó gba ògbóni onísàkí ní ẹ̀sìn mọ̀ pé bàbá yóò gbóni ni, síbẹ̀síbẹ̀ ẹ̀ tún fún ọ láàyè láti máa jókòó kó tún máa dáwó ń sọ̀ọ̀sì yín. Ìranù lẹ́ ń ṣe, ìranù. Tí àwọn tó wà nínú ayé, àwọn tó wà nínú ayé, àwọn ní skul, tí wọ́n bá lè kọ̀wé lé lọ́pẹ́ máa lọ àfi ọmọ léèwé wa, má bà léèwé wa jẹ́, má jọ sọ léèwé wa ní léèwé olódo. Kí ló fà á tẹ́ fi gba àwọn èèyàn láàyè láti sọ ṣọ́ọ̀ṣì di ṣọ́ọ̀ṣì alágbèrè, ṣọ́ọ̀ṣì àjẹ́, ṣọ́ọ̀ṣì oṣó, ṣọ́ọ̀ṣì emèrè, ṣọ́ọ̀ṣì ògbóni, ṣọ́ọ̀ṣì oríṣiríṣi? Why do you allow that? Nature ntí ó fa ìpínyà nìyẹn. A lè mọ́ lè yanjú yẹn láyé, doesn't matter, Ọlọ́run á yanjú ẹ̀ tàbá dọ̀hùn. Ntí ó fa ìpínyà nìyẹn. Nature yẹn ni pé ìṣẹ̀dá rẹ tó ọ̀gbà kọ́ lọ́hùn ó yí padà. Ẹlòmíì, màmá mi wà tó gbé, ó ti máa láàánú láti kékeré ló ti máa ẹ à lè fi ilẹ̀ kò lè sí ọmọ fi àṣà lè rí ahọ́n. Ńgbò sì gba Jésù yóò máa complain pé torí ìrìnyàrìnyà ọ̀wọ́n á mọ̀ nǹkan mi. Ẹlòmíì torí ìrìnyàrìnyà ní dọ́gbẹ́mọ̀ ògógóró, dọ́gbẹ́mọ̀ ògógóró. Ẹlòmíì tí bàbá ti ṣe ní ọlọ́mẹ́mu ògidì ni ó fi ṣe àgbo bà ọ̀ǹdọ́gbọ́n mẹ́mu náà ni, kò sí nǹkan míì tí ẹ ń pè bẹ́ẹ̀ ju ọmọ ẹmu náà nù. Tí ẹgbẹ́ afa náà tó pè ń gbà afa, the same thing náà ni, kò sí yàtọ̀. Nature kò fi ọkàn, ewúrẹ́ ò ṣe control, tó o bá ṣe control. Ẹlòmíì gan anújọ òun ò sì yàwó fẹ́ báyìí, ah, òun wá dáràn pé òun sì lè kọ́, òun lè kọ́, ó sì jẹ́ntù nígbà wà lọ́lọ́mọge, nígbà wọlé ọkọ lọ́yàwọ́ lọ́yàwọ́ lọ́yàwọ́, ó ti yàwọ́ yẹn láyàánú tẹ́lẹ̀, wọ́n ló fura. Ìfẹ́ ló dí ojú ní ọ̀jẹ̀ kó o tètè mọ̀ pé ẹni yìí ìyàwó àyánú, ọwọ́ ọkọ̀ ìdédé ya lóde, inú ní ti yá wá. Kì í ṣe pé ntàntẹ́ mọ́lẹ̀ yẹn ní ń pè bírèkì, inú bírèkì wà, tí bírèkì bá ti fẹ́ láti inú ọ parí, yóò fẹ́ líńta. So this is the problem. Nature ẹ tá a bá change ẹ fi ọkàn tó máa ń ṣẹlẹ̀ gan nìyẹn. Ohun tí ó fà péyà nìyẹn. Nature, ah, èmi jẹ́ àgùntàn Ọlọ́run, ìwọ jẹ́ ewúrẹ́, ìwọ náà try rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ń sin ewúrẹ́ tó ẹ̀ sin àgùntàn, bí wọ́n bá lè jẹ pọ̀ láyé, bí wọ́n bá lè jẹ èrè pọ̀, try rẹ̀. Gbé èrè kan kó fi bákan náà gbé èrè fún àgùntàn àti ewúrẹ́. Ó rí i pé ewúrẹ́ ò ní jágùntàn débẹ̀, ó jẹ́ ewúrẹ́ ẹgbẹ́ ẹ̀gán ó débẹ̀ kọ́.
Ìjà ń tewúrẹ́, ìjà ìjàkadì ńlọ́fà tó fi níwo lórí. Àgùntàn gentle, so kò ní ìdí ìwo tí èè máa jà. Òwò lewúrẹ́ fi jà, ó sì mọ̀ pé nature ọ̀jà ń bẹ lára ẹ̀ ló fi níwo lórí. Àgùntàn gentle, so kò ní ìdí owó tí ó fi máa jà. So dábàá sọ pé àgùntàn tó nkí wọ́n bá ti lè jọ̀gẹ̀dẹ̀ lọ, kò lè jẹ́ ọmọ Ọlọ́run, ó ti kú òun bẹ́ẹ̀ nìyẹn. Mo sọ fún ìyàwó mi lẹ́nu ọjọ́ 3 nígbà tí wọ́n gbé ewúrẹ́ wa lọ, mo ní ẹni tí ó bá lè ṣe pé, mo ní ò lè sin ewúrẹ́. Mo ní so mo ní o ò lè bọ́ọ̀tà ní ìsìn kọ́ ọmọ sọ pé ń gbé ewúrẹ́ o bí ó ṣe rí fún un rẹ. You can't do that, you can't do that. Ẹ bá ti gbé lọ, gbé lọ nìyẹn. Àdúrà ló lè gbà. Ẹni tí ó bá lè ṣe pé ò lè sin ewúrẹ́. Olúwa ràn wá lọ́wọ́ o. Mo lólúwa ràn wá lọ́wọ́. So kò fi ọkàn nature ewúrẹ́, ìṣẹ̀dá ewúrẹ́ tó bá wà láyé ẹ, ò lè mèkì ọ̀run. Wọn náà ronú sí, ronú sí, ronú sí. Àìmọ̀ tó bá dẹ̀jà àgùntàn ni, ó rí pé àwọn àgùntàn wọn á tọ̀wọ̀ lọ́wọ́ ni, wọn á tọ̀wọ̀ lọ́wọ́, wọn á máa lọ. Ewu ò lè rewúrẹ́ kan rìn pọ̀ lọ títí, àyàfi tó bá jẹ́ pé tọmọ ti yá ni, tọmọ ò tí ì já lẹ́nu ọmú lórí tí àwọn ọmọ kò tí ì yẹ ẹni wí àsí ni wọn á máa mú mú. Òkọ́ sì ní tó ń di méjì náà ni lọ́dọ̀ ìyá àwọn. Ó lóun lọ́mọ ẹ̀, òun lòun tó ń ṣe ọkọ rẹ̀. Ewúrẹ́ ò ní tìjú lọ́pọ̀ ọgbà. Study it. Sọ ma pé àgbò ó ní akọ ewúrẹ́, ó ní akọ àgùntàn, àgbò lákọ àgùntàn. Ìwọ study rẹ̀, hardly ló lè fi rí àgbò kọ́ máa àwọn àtàgùntàn kọ́ jọ máa ṣe kinní ní gbangba. Hardly ló fi lè. Àgbò gan ò common láti rí. Are you getting my point? But ó kọ́ Olódùmarè o, àwọn oníṣekúṣe, àwọn kọ̀gbọ́n rí ẹgbẹ́ ewúrẹ́ ni wọ́n wà. Ewúrẹ́ nítorí ẹ ni ó mú kí ìpínyà wá o. Ó lè bá wa jọ́sìn, òní lè bá wa dókè ọ̀run o. Ìkejì òun náà ni ẹgbẹ́. Ẹgbẹ́, ẹgbẹ́ ló máa fa ìpínyà. Ẹgbẹ́ wo? Matthew 25 yẹn, verse 33, ó sọ nípa àwọn ẹgbẹ́ kan tí wọ́n wà ní ọwọ́ ọ̀tún. Ó dẹ̀ sọ nípa àwọn ẹgbẹ́ kejì tí wọ́n wà ní ọwọ́ òsì. Ẹ ké hallelujah. Now, ẹgbẹ́ tó o bá wà ni ó tún sọ ibi ọ lọ. Ẹgbẹ́ ìwo lọ wà? Sẹ́ni pé láyé gan tá a wà yìí, wọ́n á sọ pé àwọn ẹgbẹ́ kan àti wọ́n ń pè ní ẹgbẹ́ ọlọ́wọ́ òsì, tàbí òsì láyé nu látàyé. Ẹgbẹ́ ọlọ́wọ́ òsì ti wà látàyé hàn. Ṣé kí la tó fẹ́ fi convince irú wọn pé ọwọ́ ṣé wọ́n wà ọlọ́wọ́ ń sọ wọn ń sẹgbẹ́ ọwọ́ òsì láyé? Ṣé ń gbọ́ bá wá dókè lọ́run yóò wà bọ́ sí apá ọ̀tún? Ẹ̀ dáhùn ni. So ṣe é ṣe bẹ́ẹ̀? Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ di ọwọ́ òsì ni á wà láyé. Tí wọ́n bá bẹ̀rẹ̀ dọ̀ náà, ọwọ́ òsì náà ni á máa tó. Ẹgbẹ́ tó wà, ta ló ń bá rìn? Ẹ̀ tó ń bá rìn yóò sọ ní ọ̀sọ̀ bọ́ yóò lè dọ̀run. Show me your friend and I will tell you the kind of person you are. Ta ló ń bá rìn? Ẹ mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ níbi tí mo dé yìí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n fi kíni kan. I don't bloody care for anything. No apology to anybody. O ò rí sẹ́kọ́ iṣẹ́ hairdresser lọ́lọ́kọ́, iṣẹ́ hairdresser lọ́lọ́kọ́. Ọmọ Ọlọ́run ọ̀ àmà fi irun onírun jóná. Ìwọ ọ̀dẹ ṣé wọn náà máa fi tiẹ̀ náà jóná? Because iṣẹ́ rẹ ọ gbọ́dọ̀ farahàn lára ẹ kó fi yẹn ọkàn. Tó o bá rí bábà, o ò lè rí bábà kírun, o ò lè rí orí bábà kò kún láéláé. Orí bábà ò gbọ́dọ̀ kún, yóò gẹ irun ẹ̀ mọ́lẹ̀ ni láti mọ̀ pé bábà lo ojú bábà máa ń ní shape, ó máa ń dùn wò. Tẹ́ ẹ bá rí bábà tójú rí ọ̀bà dùn wò, tí irun orí ẹ̀ dáadáa, ìṣe bábà tó ti yẹ yín dáadáa, ìṣe bábà. Ntọ́ ọba jẹ́ ara ẹ̀ ní ó ti kọ́kọ́ rí. Before you preach, listen, your life is your message. Before you preach, wọ́n máa sọ fáwọn yẹn pé ìwọ náà kọ́kọ́ rí kí wọ́n tó rí Jésù. Tí wọ́n bá ti rí dáadáa nú ayé, wọ́n rò pé dáadáa ọ̀dọ̀ Jésù náà ló ti gbé wá. That is it. So àrísẹ́kọ̀ alọ́kọ́ sí ẹ̀rí àdírẹ́sà, ọkọ̀ forí ara ẹ̀ jóná náà kò tó forí ẹlòmíì jóná. Normal thing nu. Tó bá rí pé ò lè forí ara ẹ̀, ò lè borí ara ẹ̀ jẹ́, má borí ẹnikẹ́ni jẹ́, wá sẹ́mi ṣe. But then sọ for if you are a child of, you are either a Christian or you are an hairdresser. O ò lè jẹ́ Christian, kò possible, kò possible. Àmọ́ yí ọ̀rọ̀ Ọlọ́run ọba yí ọ bí ọba dẹ̀ yí ọ ń ṣe tẹ́lẹ̀, ó ti yí ọ báyìí, ó ti yí ọ báyìí. Torí pé ẹni tó ń ṣe kíní fún ọ̀tọ̀ tọ́ka fún un tó lòdì sí ìwé mímọ́, ọba kàtíkè, ọba ṣe oríṣiríṣi kó lè bá wu ọkùnrin. Ìwọ gan fúnra olórí àgbèrè. Tó o bá dèjì olórí àgbèrè, bó ló ṣe fẹ́ wà nù sẹ́yìn? O lè mí èké ọgbọ́n ò lọ fẹ́ dá sí i. O lè mú ọ̀jẹ́ pé àwọn ọ̀dọ́ kan ló máa patronize ẹ. Wọ́n gan gbọ́dọ̀ jẹ́ olórí ọ̀dọ́ kan. That is it. Listen to me. So ní ẹgbẹ́ tó wà ní ọ̀sán kádà rẹ̀ láyérayé o. Ẹgbẹ́ ìwọ ló ń kú ta lọ máa ń ta lọ rẹ ẹlẹ́mu ọ̀gẹ́tọ̀ mọ̀ sí o, wọ́n get down ni.
Ẹlẹ́mu ọ̀gẹ́ ayé ìgbà kan lẹ́lẹ́mu gẹ́tọ̀ kọ́ gẹ́tọ̀ mọ́ o. Ọ wà ní ẹgbẹ́ kegite ní school, sẹ́gbẹ́ rẹ lọ́wọ́ yẹn. Kí ni ìyàtọ̀ láàrin ẹgbẹ́ tó wà yẹn àti ẹgbẹ́ aláṣọ dúdú, ẹgbẹ́ òkùnkùn? Òkùnkùn sí yàtọ̀, òkùnkùn kanáà gbogbo yín. Kò fi ọ̀pọ̀ kan pé gbogbo àwọn tó ń ṣòkùnkùn yẹn, wọ́n ti kọ́kọ́ gbà pé ẹni tí ó mu gbó mu gbó, ẹni tí ó mu tí ó mu tí. Ńgbà bá ṣe gbogbo yẹn tán ni ẹgbẹ́ òkùnkùn yẹn tójú wọn tó ranko. Ẹgbẹ́ tó wà, ẹgbẹ́ ni o, ẹgbẹ́ ọwọ́ òsì àtẹgbẹ́ ọwọ́ ọ̀tún ló mú yàpá wá. Do you understand what I'm saying? Ẹgbẹ́ wo lọ wà? Ẹlòmíì ọ̀rẹ́ gbé akọrin wà nínú church, ọ̀rẹ́ gbé àfàdúrà jagun wà nínú church, ọlọ́wọ́ ẹgbẹ́ social club. Ṣé Christian máa ṣe club ni? Ṣé Christian máa ṣe club? Ó aláìrí kan sí ti fárí ajá, ọlọ́wọ́ club, ọ̀rẹ́ gbẹ́ kankan wọn church, club lọ́wọ́ lọ́wọ́. Ẹ̀ wọ́n dá wọn anniversary lọ́dọọdún, ẹ̀ wọ́n lọ rówó dá sọ́ọ̀sì, mo ló ti rówó dá sọ́ọ̀sì, irú ẹ̀ ní rówó dá sọ́ọ̀sì. Ìrẹsẹ̀ kan máa sin bàbá méjì, ó ti ń sin bàbá, ó ti kórin méjì bọ̀ náà, kò possible. Ó ní yọ fẹ́ràn kan, yọ yàn kan ní pọ̀sí. The same thing no apply sí politics, òṣèlú. Ó Christian ò lè ṣe òṣèlú successfully Nàìjíríà tó o bá jẹ́ o bá wà really born again tó mìíní àti dọ́run. Kò possible fún ẹ, àmọ́ bá tan rẹ jẹ ìkan lọ́fọ̀ọ́ mú, torí pọ̀pọ̀lọpọ̀ ọgbà ló jẹ́ pé ẹgbẹ́ òṣèlú yóò forí gbá ìpàdé òṣèlú, yóò forí gbá Bible study. Èwo lọ́yàn ló méjèèjì? Ìkan lọ́yàn, ìkan lọ́yàn. Ńgbà fẹ́ fi Jésù jọba ṣe ló sá Jésù tá à ń tẹ̀lé nìyẹn. Ẹlòmíín ní yọ lọ fẹ́ lọ joyè láàrin ìlú, ó lè joyè ọmọ wọ òkùnkùn kan, ó ló joyè ní àárín ìlú. Àfi ọjà ìwọ ni a fi jẹun ààrẹ lòmí, ìwọ ni a fi jẹ̀yà lóde. Wọ́n fẹ́ gbọ̀rún lọ́wọ́ ẹni, wọ́n fẹ́ fi ọjẹ̀yà lóde tí wọ́n bá mọ̀, wọ́n fẹ́ gbọ̀rún lọ́wọ́ ẹni. Ó ti mọ̀ pé ìyà lóde ò gbọ́dọ̀ dùn ó lásán. Bọ́ọ̀ bá lọ sí inú ẹgbẹ́ òkùnkùn, wọ́n á àpúrúfù ẹ̀, wọ́n sọ fún ọkọ tó máa lọ, wọ́n sì bí ọpẹ́ tó bá nífẹ̀ẹ́ sí, ó lè lọ ṣọ́ọ̀ṣì, ó tún lọ lédì. My people, listen to this. Kò possible. Kí la fẹ́ ṣe nǹkan méjì pọ̀ sí? Tá a bá mọ̀ pọ̀ ọ̀run lálọ́, kí ló tó àgbàjúmọ́ náà ọ̀run? Tó o bá sì mọ̀ pọ̀ ọ̀lọ́ jẹ́ ẹni tí ó lọ lọ kúrò lójú ọ̀nà. Ìwọ gẹ́lẹ́ lómi gan ọmọ rí ní òrò pé bóyá bí ó ṣe yẹ kí èèyàn máa ṣe gbàgbọ́ nìyẹn. Yàrá àsọdẹ̀dùn olójú ọ̀nà gẹ́gẹ́ bí Farisi, ọ̀lọ́ òsì jẹ́ ẹni tí ó lọ lọ. Ìkẹta, because ní First Corinthians 15 verse 33, ó ní kí a má tàn yín jẹ, ẹgbẹ́ búburú bà ìwà rere jẹ́. Ní verse 34, ó ní ẹ jíjí òdodo, ẹ má sì dẹ́ṣẹ̀. Ó ní torí pé ẹlòmíì kò ní mọ̀ Ọlọ́run nínú yín láti jẹ́ ẹ ti lọ church, ẹlòmíì ò ní mọ̀ Ọlọ́run. Ó ní mo sọ èyí kójú ó lè tì, wọ́n sọ èyí kójú ó lè tì. Ìkẹta, ó náà ní ipò, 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 ipò yẹn wà ní verse 34, Matthew 25 verse 34. Nígbà náà ni ọba yóò fún àwọn tí ó wà ní ọwọ́ ọ̀tún rẹ̀ pé, ẹ wá, ẹ̀yin alábùkún fún bàbá mi. So ti rí báyìí, ipò alábùkún fún bàbá mi, ipò nìyẹn, ipò alábùkún fún. Ní àtọ́ bá wo verse 41, níbẹ̀ láti rí ipò ẹni ègún. Nígbà náà ni yóò fún àwọn tí ó wà ní ọwọ́ òsì pé, ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin ẹni ègún. Ipò rẹ ni ó mú ìyapa wá láyé gan ọ̀rẹ́ dì kó tó kúrò láyé gan, ó ti wà pò yẹn, ipò alábùkún fún àti ipò ẹni ègún kó tó kúrò láyé. Tó o bá gba Jésù lúwa tó lùgbàlà, ipò ẹni ègún ló wà. Bọ́n bá ń fẹnu yarọ́ bẹ́ẹ̀ fọlọ́n, ipò ẹni ègún ló wà. Tó o bá ń ṣe mímọ́ ní gbangba, tó ń ṣe dúdú ń kọ̀rọ̀, ipò ẹni ègún ló wà. Tó o bá ń gbègbè ayé ọ̀gá tí gba gbogbo aṣọ aláṣọ, ipò ẹni ègún ló wà. Tó o bá ń rọṣọ ọmọrọ, ipò ẹni ègún ló wà. Ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin ẹni ègún, ẹ̀yin ẹ wá ń tí ẹ̀yin alábùkún fún ọ bàbá mi. Kó o tó dẹni ìbùkún Ọlọ́run, ayé ló ti kọ́kọ́ dẹni ìbùkún. Kó sì yọ pé kì í sowó níní nìkan ni wọ́n ń pè bùkún. Òkè èèyàn orójú rere Ọlọ́run ní ń pè ní ìbùkún tó ga jùlọ. Ìwọ lọ́wọ́ àwọn tí Jésù pè ní alábùkún fún nínú Matthew orí 5, bọ́yọ́ olówó wà nù wọn. We listen, we have àti lọ ìwé mímọ́, àti dorí ìwé mímọ́ kodò. Ògùn Ọlọ́run lónìí òun lówó, aṣọ, mọ́tò bọ̀bìnì, ilé bọ́ngálò, sítórì kíkọ́. Ẹni tí ó bá ní gbogbo yẹn, Ọlọ́run ò fẹ́ràn rẹ̀. Nínú ìhìnrere tòkunbọ̀ tá a gbà lónìí ni o, Ọlọ́run ò fẹ́ràn ẹni tí ó bá ní gbogbo yẹn. Ìhìnrere prosperity, prosperity without holiness, prosperity without repentance, eh? Prosperity without restitution, tá a máa gbá àyàn lójú in the name of prosperity, tá a máa gbà lọ́wọ́ àǹgà fáńgò in the name of prosperity, tá a máa lọ àwọn èèyàn lọ́wọ́ gbà kásá àti lè dolówó iná kó lè kà wá mọ́ àwọn alábùkún fún ní chọ́ọ̀chì nìyẹn, kì í ṣe wájú Ọlọ́run. Àwọn alábùkún fún ó ní àwọn tó rójú rere Ọlọ́run tí wọ́n dónú ìwà mímọ́ no matter their condition. So ti yé mi, àwọn alábùkún fún bàbá mi tó ń jogún ìjọba nìyẹn. Ìkẹrin, òun náà ní iṣẹ́ wọn.
Ẹsẹ̀ 35, Matthew 25 verse 35. Nítorí ebi ń pa mí, ẹ̀yin sì fún mi ní oúnjẹ; òǹgbẹ ń gbẹ mí, ẹ̀yin sì fún mi ní ohun mímu; mo jẹ́ àlejò, ẹ̀yin sì gbà mí sí ilé. Then wo verse 42. Nítorí ebi pa mí, ẹ̀yin kò sì fún mi ní oúnjẹ; òǹgbẹ ń gbẹ mí, ẹ̀yin kò sì fún mi ní ohun mímu; mo jẹ́ àlejò, ẹ̀yin kò sì gbà mí sí ilé; mo wà ní ìhòòhò, ẹ̀yin kò sì dáṣọ bò mí. Jáde ń bẹ̀ yẹn. Iṣẹ́ wọn onìkẹrin tó mú ìpínyà wá, iṣẹ́ wọn yàtọ̀, iṣẹ́ wọn yàtọ̀. Nígbà tó ń gbẹ́ngbẹ́ Olúwa, wọ́n fún un lóúnjẹ; òǹgbẹ́ngbẹ́ Olúwa, wọ́n fún un lómi; ebi ń pa Olúwa, wọ́n fún un lóúnjẹ. Àwọn èkejì, wọ́n kọ tí ikú, wọ́n ń wòran. Now listen, ah, mà ṣe o. Àwọn nǹkan mẹ́rin yìí ló ń ṣe ìdènà ìgbàlọ́kẹ́ ènìyàn nínú ayé. Síbẹ̀ olúkúlùkù alágbára lórí wọn. Ọlọ́run ò sì ní yẹ̀ wá lọ́wọ́ wò, àyàfi bí a bá pinnu láti bọ́. Iṣẹ́ wo ni wọ́n ń ṣe báyìí? Àsìkò ní gbà mí púpọ̀ láti sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ àti iṣẹ́, ṣùgbọ́n ronú ẹ̀ wò bí adédúró yìí. Iṣẹ́ ẹ̀ wo ni ìwọ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Iṣẹ́ kí ló ń ṣe? Iṣẹ́ wo ló wà lọ́wọ́ ẹ̀? Iṣẹ́ wọn ẹlòmíín wà lónìí tó ló ń gbàgbọ́, kò ní iṣẹ́ rere. Fi ọkàn ní tòótọ́, a ò fi iṣẹ́ rere gba àyàn la o, ṣùgbọ́n tó o bá gbàgbọ́, dandan ni pé ká bá iṣẹ́ rere lọ́wọ́ ẹ̀. Tó o bá gbàgbọ́, tó o gba Jésù, tó o born again, tó o ní wáre, o born again. Tó o ti gbọ́, ẹ̀sìn ló ní. Tó bá jẹ́ pé tilé yín kan wà tí máa já sí ọ̀nà tó falẹ̀ ya kẹ́rẹ́kẹ́rẹ́ kó tó di pé àwọn èèyàn máa bí ọ, táwọn èèyàn máa kúnlẹ̀ lọ́tún kúnlẹ̀ lọ́sì, tó jẹ́ pé tó bá ń bínú sí lọ́ọ́ dàbí ẹlẹ́gùn Ṣàngó tó máa mí súpesúpe bí ẹni tẹ́mi rẹ̀ kù kan. Ó gba Jésù o, ọ̀gbá ká sòdodo fúnra wa. Iṣẹ́ rẹ nínú ìgbàgbọ́ ni ó tún wá sọ́ǹsìn ibi tó máa parí ìrìn àjò ẹ sí. Iṣẹ́ kí ni wọ́n ń ṣe nínú ìgbàgbọ́? Ẹlòmíì floor member ló fẹ́ ṣe kú nù yín, floor member lẹ́lòmíì ó ṣe kú, yọkàn máa wá ṣọ́ọ̀ṣì ni. Mo wá, ẹ má fàbùsẹ́ǹtì sorúkọ mo wá, kásálẹ̀ wá jẹ́ sáà ọwọ́ àbí ọ̀wá ọ̀wá ọ̀parí. The only thing àwò oore kan tó ń ṣe ṣọ́ọ̀ṣì òun náà ni pé ẹ̀ ń gbò tí wá lọ́jọ́ yẹn àtúnlé kan sí ọ̀tán. Oore oró kan tó ń ṣe ṣọ́ọ̀ṣì náà nù ọ̀tàmọ́lẹ̀ ayé èrè ò nítumọ̀. Ọkàn wá ṣọ́ọ̀ṣì gẹ́gẹ́ bíi mẹ́mbà church lásán ni, ò gbé wọn. Àwọn èèyàn ò lè rí ọgán kí gbàgbọ́ wù wọ́n ṣe. You are a spiritual non-entity and this is báwo lè make ẹ̀ ò lè wà lọ́wọ́ ọ̀tún, ọwọ́ òsì náà lọ́ máa wà. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ibùgbé ayérayé lẹ́yìn ìpínyà, Matthew 25 verse 34. Kí ni ó jẹ́ ibùgbé ayérayé lẹ́yìn ìpínyà? Nígbà náà ni ọba yóò wí fún àwọn tí ó wà ní ọwọ́ ọ̀tún pé, ẹ wá, ẹ̀yin alábùkún fún bàbá mi, ẹ jogún ìjọba tí a ti pèsè sílẹ̀ fún yín láti ọjọ́ ìwá. So tí ibùgbé ayérayé báyìí, lẹ́yìn ìgbà tí ìpínyà bá ṣẹlẹ̀, níbo la máa parí ìrìn àjò wa sí? Àwọn atapọ̀ ọ̀tún, wọ́n parí ìrìn àjò wọn sínú ìjọba Ọlọ́run. Ah, wo wo bí wo bí wo bí ẹnikẹ́ni nínú yín tó bá mọ̀, tó bá lóore ọ̀fẹ́ láti mọ bí ìjọba Ọlọ́run yóò ṣe dùn tó. Ó dùn mí pé orin kan tá a máa kọ, ibi òkú la ti máa kọ, kò sì dáa pa á ti dojú gbogbo ẹ̀rù à ń sọ̀rọ̀ ilẹ̀ ìbùkún ni wọ́n lọ́ọ̀ká kí ṣé bí òkú ló ti yá máa kọ orin tó yẹ kọ́ ọmọ ọlọ́mọ kọ láràárọ̀ ni. Nígbà tí ó parí ẹ̀, ó níjọ Olúwa. Àwọn ìwé orin kan sọ pé lọ́nà kọ̀nà, àwọn ìwé orin kan sọ pé tibitire. Kó lè mọ̀ àwọn tó lu wá sí lójú tí wọ́n ti rí ọ̀run, tí wọ́n ti mọ ibi tí wọ́n ń lọ, bíi Stefanu, wọn àkọ ohunkóhun láyé, wọn àkọ ẹ̀ bá àṣà wọn ládàá torí Olúwa, ẹ̀ bá àṣà wọn lókúta ń bọ̀ jẹ́ pé ojú wọn ti rí ọ̀run. Ojú ẹ̀ òrógùn Ọlọ́run láyé fífi lọ́kùlọ̀ ọlọ́ọ̀ tó fi ń gbà á. Ojú rẹ ní òrógùn Ọlọ́run tó fi fẹ́ lọ lọ́kọ́nú ayé. Ojú rẹ òyìnbó ọ̀run lọ́sọ lọ́ti sáà tó sọ pé ìwọ òríyàwó fẹ́ sọ̀ọ̀sì àfinú ayé. Bọ́ọ̀ bá ní fẹ́yàwó dandan wà ní kọfẹ́ àníkọ́ ọdọ́run. Tọ́rọ̀ yóò bá le jù fún ẹ, tọ́rọ̀ yóò bá le, wọ́n ń sọ̀rọ̀ fún ẹ lórí àwọn tó máa dọ́run ní ìpéjú àti ìpínyà ìkẹyìn. Fi ọkàn gbogbo ohun tí ń rùn fẹ́ẹ̀ dáná. Òpin ọ̀wà wáyé, ìpínyà ó ṣẹlẹ̀ láàrin olóòótọ́ àtàláìṣòótọ́. Ìpínyà ó wáyé láàrin àwọn tó gbóná àtàwọn tó tutù. Ìpínyà ó ṣẹlẹ̀ láàrin ẹni mímọ́ àtẹlẹ́ṣẹ̀. Ìpínyà ó ṣẹlẹ̀ láàrin àkíyèsára àtàwọn aláfara, àwọn it doesn't matter. Ìpínyà ó ṣẹlẹ̀ láàrin àwọn tó ń kíyèsára àtàwọn aláfara. Ìpínyà ó ṣẹlẹ̀ láàrin olódodo àtàgàbàgebè. Ìpínyà ó ṣẹlẹ̀ láàrin ọlọ́gbọ́n àti àwọn aláìgbọ́n. Bó ṣe ṣẹlẹ̀ nù ìwé mímọ́ Matthew 25 yìí náà ni nípa àwọn wúńdíá 10. Wọn náà wo bí wọ́n ṣe try to, ṣùgbọ́n ntọ́ yà nípa ni àwọn kan gbọ́n, àwọn kan ọ̀gbọ́n. Bí ọba gbọ́n tó yí ọ̀run bá sì yí ọ, Tó o sì mọ̀ pé o fẹ́ ní ìgbẹ̀yìn tó láyọ̀, ó yẹ kó o kíyèsí ọ̀rọ̀ ẹ̀ lónìí. Fi ọkàn mọ́ sọ lórí àpéjọ àti ìpínyà ayérayé.